A kú dédé àsìkò yìí, àkókò lè dá tí gbogbo wa ń bá káàkiri. Adédoyin Kúkọ̀yí lórúkọ tèmi. Ìtàn kékeré ni mo mú wá fún wa lénìí. Ìtàn náà lọ báyìí. Ní àárọ̀ ọjọ́ kan, ọmọkùnrin kan tó jẹ́ onílé, olówó, ọlọ́rọ̀, ó jí, ó wá ń wò pé Olúwa mà ṣe tó dá mi lọ́lá, ṣémi náà ni mo ń yan fandafanda nínú ọlá tó tó yìí. Ó súnmọ́ ojú fèrèsé ló bá ká a sókè. Ó ń wò lọ́tùn-ún, ó ń wò lósì. Báwo lójú ẹ̀ ta sí ọmọkùnrin kan tó ń ṣalẹ̀ jẹ lórí ààtàn. Ah! Ọ̀rọ̀ náà ká lára tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé omijé jábọ́ lójú ẹ̀. Ó wá gbójú sókè, ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùà wípé ó dá òun ní dáadáa, ó ò jẹ́ kóun máa wá oúnjẹ àti jẹ lórí ààtàn. Ó padà wọnú ilé. Ṣé wá rí ọmọkùnrin tá a sọ pé ó ń jẹun lórí ààtàn yìí? Nígbà tóun náà ṣetán tó ti jẹ tó ti yó, ó rìn bí bàtà ẹsẹ̀ 6 sí 7 síwájú. Ojú tóun náà máa gbé sókè lórí ọmọkùnrin kan, alágànná ni, tó ń ṣe gángán káàkiri. Ìhòòhò ọmọlúwàbí ni ọmọkùnrin yìí wà pàápàá. Ah! Ara ọmọkùnrin yìí ta ní pé kò ní owó àti jẹun ìyá rẹ̀ pọ̀n, ó bù máṣọ. Ó bẹ̀rẹ̀ sí ní sun ẹkún kíkankíkan. Ó wá ń dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé ìwọ Olúwa ó máa ṣe. Ṣèbí mi tiẹ̀ láǹfààní àti lọ sórí ààtàn lọ jẹun. Mi ò rìnrìn ìtìjú, mi ò rìnrìn ọmọlúwàbí tí àwọn èèyàn ò gbọdọ̀ máa rí. Òbí ìwọ náà ló dá ilé yìí, mo dúpẹ́ tèmi. Alágànná tá a sọ pé ó rìn yànmọ̀yànmọ́ káàkiri títì yìí, òun náà bá ṣe pa ò ló fo títì ló sọdá. Sísọdá tó máa sọdá lórí mọ́tò ńlá tí wọ́n máa ń gbé àwọn aláìsàn sí, tí ìyẹn ń lọ pàáhùn pàáhùn pàá, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kàrámọ̀ ẹni tó ń gbé. Ọmọkùnrin náà wá wò ní ìṣẹ́jú kan díẹ̀ tí ọpọlọ ẹ̀ pé, ó wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah! Aláìsàn kan ni wọ́n ń gbé lọ yìí, bóyá ó máa kú ni, bóyá ó máa yè ni, kò mà sẹ́dàá tó mọ̀. Bóyá olówó ni, bóyá ọlọ́rọ̀ ni, bóyá tálákà ni pàápàá, kò sẹ́ni tó mọ̀ o. Ó wá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi gángangan lòun ń ṣe, bó pẹ́ bóyá, nítorí agbára tí ìwọ Ọlọ́run ní, ó máa lè mú òun lára dá, ìrètí yìí wà fóun. Ọmọ aláìsàn ta ni wọ́n ń gbé lọ ilé ìwòsàn yìí, àtàn débẹ̀ tí wọ́n fẹ́ gbé wọnú yàrá tí wọ́n á ti máa tọ́jú ẹ̀. Lòun mọ̀ bá ní kóun yíra padà. Yíyíra tó máa yíra báyìí ló tajú kán lórí ẹnìkan tí wọ́n ń tì lọ gẹ̀ẹ́rẹ̀gẹ̀. Wá wò báyìí. Ah! Ẹni tí wọ́n ń tì lọ yìí má ti jọ́ lọ́hùn nípè. Lòun náà bá ní, ah! Títóbi Ọlọ́run. Orí ìdùbúlẹ̀ àìsàn lòun wà. Òun ní ìgbàgbọ́ wípé wàá mú òun lára dá. Òun á tún lè fi ẹsẹ̀ méjèèjì òun rìn jáde nílé ìwòsàn yìí. Bí ìṣe ò tán, ìrètí ń bẹ fóun. Ẹbí èèyàn kan ni wọ́n ń gbé lọ yìí tó ti jẹ́ Ọlọ́run nípè, tó ti parí síbẹ̀. Ẹ wá rí i pé ilé ayé, ilé asán, àfọwọ́fà fi sílẹ̀ lásán nílé ayé. Bóyá olówó ni ẹ́ ni, bóyá ọlọ́rọ̀ ni ẹ́ ni, bóyá tálákà ni ẹ́ ni, bóyá ẹni tí ò tiẹ̀ yìí mọ bí ọ̀la ṣe máa rí fóun ni. Ṣé ẹ gbà wípé ibì kan náà ni gbogbo wa máa lọ tó bá yá? Ohun mẹ́ta ni mo fẹ́ kí ẹ jẹ́ ká máa rántí. Ẹ jẹ́ ká máa fi àwọn tí wọ́n wà ní àhámọ́, ká máa fi wọ́n ṣe àríkọ́ṣe. Nítorí kò sí nǹkan nílé ayé yìí tó dáa ju wípé kéèyàn ní àǹfààní àti òmìnira àti ṣe nǹkan kan tó fẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n wà ní ilé ìwòsàn lórí ìdùbúlẹ̀ àìsàn, wọ́n máa kú ni bọ́n máa yè ni, kò sẹ́dàá tó mọ̀ ọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni ká máa rántí ọjọ́ àti sùn. Ṣé rí orí òpè tá à ń rìn lénìí, òrùlé ló máa jẹ́ fún wa tó bá di lọ́la.
Tí ọjọ́ náà bá wá dé, kí ni nǹkan tí wọ́n fẹ́ rántí èmi àti ẹ fún? Eléyìí ni mo fẹ́ fi ílẹ̀ fún wa lénìí. Ayọ̀ àti ìdùnnú tá a fẹ́ fi jáde, tá a fi lé sí, òun náà la tún bá. Ire o.